Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa o, gbogbo ibikíbi tí a bá wà tẹ́tí gbọ́ mi, tẹ̀dẹ̀ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́, Yèyé Dára Kókókó. Fídíò èmi ìfẹ́ kó gùn jù rárá rárá lórí ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ. Ọ̀kanlọ́mọ, wọ́n ju fídíò ẹ̀ kan sí mi. Ṣé ìwọ kì í láròjinlẹ̀ kó tó bọ́ síta kó fẹ́ wá sọ̀rọ̀ ni, kó tó ṣe fídíò, kó tó ṣe anything? Kí ló ṣe é? Everyday ló fi máa ń ṣe bí ọmọ òkókó, ọmọ òkókó. Gbogbo attitude ẹ, mo study ẹ látòkè désàlẹ̀, yóò too childish. Ó máa ń ṣe bí ọmọ àsè, kò sí traces ọmọ ìgboro lára ẹ. Ìdẹ̀tí àná ni ẹ. O like attention gan. Tó o bá ṣẹ̀ṣẹ̀ dé láti Mẹ́kà, tó ṣẹ̀ṣẹ̀ ṣe anything anything, ta ló rán ẹ ní Mẹ́kà? Ta ló ń fàbọ̀ Mẹ́kà ránṣẹ́ sí? Kí ló kan anybody pẹ̀lú life ẹ̀? Torí pé o sọ̀rọ̀ nípa Ìgbòho lèmi ṣe fẹ́ wá ṣe fídíò yìí fún ẹ láti dá ẹ lóhùn bọ̀, kó má dàbẹ́ ni pé yàn ń jàjà ibi. Ẹ jẹ́ ká jọ gbọ́ fídíò yìí.
Gẹ́gẹ́ bí ìhà tí a kọ síra wa ń gbà yẹn ni mo fi gba olóyè Sunday Igboho lámọ̀ràn wípé ohun tíjọba bá fẹ́ ṣe, kò sẹ́ni tó lè stop ìjọba. Gbogbo àsìkò náà, olóyè Sunday Igboho tí mọ ohun tó wà níwájú tọ́lọ́hún fẹ́ ṣe.
Rárá, shut up. Jẹ́ kí n ṣàlàyé àárín yẹn fún ẹ. O ní ohunkóhun tí ìjọba bá fẹ́ ṣe, kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ wọn. Ìjọba ò lóun fẹ́ gba Ìgbòho, sorry, Ìgbòho ò bọ́ síta tó lóun fẹ́ gba nǹkan fún àǹfààní ti tòun pẹ̀lú ìjọba. Ó ní òun fẹ́ kí ilẹ̀ Yorùbá ká dá dúró. Kò ní family òun, kò lóun ní ìdí post, kò ní wọn fóun contract, kò ń ṣe pé anything. Ó ní ká dá dúró. Bóyá ò gbọ́ rí, kì í ṣe Ìgbòho ló máa kọ́kọ́ sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n àkànrí akíkanjú tó dàbí ti Ìgbòho ní ọmọ kan bíi 1 trillion ní níbi tẹ́yìn tí ń tẹnu bọlẹ̀, tẹ́ tí ń rojọ́ òfò àtàdánù ṣọ́kùnrin lẹ́yìn. Ṣé tó bá ń pe ọkùnrin ẹ wálé, ìwọ náà á dìde wà lọ́kùnrin ni ẹ? Ọ̀ ah.
Ṣùgbọ́n olóyè Sunday Igboho sì ń sọ̀rọ̀ bí ká sọ pé ìjọba ò ní nǹkan kan tó lè ṣẹlẹ̀ ńgbà náà.
Àní kò yí ẹ, Ọ̀kanlọ́mọ, kò yí ẹ, ò láròjinlẹ̀, ò ní ibi láti wà reasonable enough. Onígbòho ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wípé kò sí ìkọ̀kọ̀ tíjọba máa ṣe. What do you mean by that? Bí akíkanjú ti ń ṣe nìyẹn. Ṣé òun ló máa jẹ́ ní àkọ́kọ́? Kánú Nnamdi ńkọ́? Ṣé ọmọdún tó ti wà lẹ́nu ẹ̀? Ṣé o gbọ́ nípa story wọn ní South Africa, nípa Nelson Mandela? Ìgbà tí Nelson Mandela bẹ̀rẹ̀ tiẹ̀, ayé àtọ̀run gbọ́. Ṣé ìjọba Nàìjíríà ò dìde sí South Africa ńgbà yẹn láti support wọn? Ìjọ ọmọ iye ọdún tí Nelson Mandela tó lò lẹ́wọ̀n? Ìgbà tó tún padà wá jáde, ó tún ìpadà wá become president ní South Africa. Iyì ẹ̀ sì pọ̀ tí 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 tó fi jáde láyé, débi pé lẹ́ni ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ orúkọ ọmọ wọn ní Nelson Mandela. Everybody want to be a Nelson Mandela. Ayé ọ̀nà ẹ̀, ọ̀run ọ̀nà ẹ̀, kò sí ìjọba tó wà láyé tí ò ọ̀nà ẹ̀, torí wípé àkàndá ni wọ́n. Irú ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn tó bá ń ṣe bí irú ti àwọn Nelson Mandela yẹn, wọn kì í ṣe just ordinary person. Àkàndá ni. Ọ̀run máa ń yàn wọ́n ní láàrin òbí láti yan ife ló ti máa gbé wọn jáde. Òun ló ṣe jẹ́ wípé gbogbo alágbára bìkan ọ̀lẹ ni níbòmíì. Òun ló ṣe jẹ́ wípé gbogbo yín tẹ̀ ń kù lọ, tẹ̀ ń kù bọ̀, tẹ̀ ń fẹ̀gẹ̀, tẹ̀ máa máa ṣe bí Ọlọ́run máa kulẹ̀ hì hà nílẹ̀ Yorùbá. Ìyẹn náà nìkan lẹ mọ̀. Ẹ ò ní akíkanjú, ẹ lákíkanjú.
Ìgbà tíjọba fi rẹ ẹ̀wọ̀n olóyè Sunday Igboho làwọn ìṣe wa mọ̀ pé lóòótọ́ ni wípé ìjọba náà ń pè ní amúnimóògùn.
My dear, bàbá yìí ò wà òkè o. Ìjọba fira ẹ̀ hàn wọn kan Sunday Igboho. Ṣé Sunday Igboho nìkan ló máa gbọ́ tí ìjọba arrest, tán fẹ́ lọ arrest? Wọn ò tiẹ̀ fẹ́ lọ arrest, wọ́n fẹ́ lọ pa ni. Jọ bàbá yìí ò mọ̀ kankan nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá o. Kó mọ̀ ẹ̀ school bò lè lọ eléyìí ò lè ẹran ló ń tà kiri nígbà tó yẹ kó lọ sí school. Ẹ̀yin school ẹ mà àwọn tó jẹ́ pé máa wà ní kíláàsì, wọ́n á lọ dúró sábẹ́ igi kan lẹ́yìn kíláàsì, wọ́n á wá máa nọrùn látọ̀ọ̀kan báyìí. Irú ìwé tó ń kà nìyẹn, because tó bá jẹ́ wípé o wọnú kíláàsì gangan tó kàwé ni, gbogbo ọ̀rọ̀ òórùn tó ń jáde látẹnu kò ní jáde. Àfìgbà tí Ìgbòho jẹ́ kí wọ́n gọ́ọ̀mẹ̀ntì fi ara ẹ̀ hàn wọ́n. Ta ni gọ́ọ̀mẹ̀ntì ò kì í fi ara ẹ̀ hàn? Mo bí ẹni, ṣé ẹ kì í fọlọ́pàá harass ara yín nínú Nàìjíríà mẹ́ẹ̀? Aláìṣẹ̀ tí ò ṣẹ̀, ẹ kàn máa dédé fọwọ́ ọlá gbà lójú.
Wọn ò lè arrest? Ta ni wọn ò lè mú? Ohun tí Ìgbòho ṣe, ó mọ̀ pé nǹkan tó ń pull, ó lè result sí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Àti wípé tí Ọ̀kanlọ́mọ bá ń sọ fún gbogbo ẹ̀yin èèyàn, òun bá Ìgbòho jẹ́, òun bá Ìgbòho mú, òun sùn síbẹ̀, òun mọ gbé, òun máa wo, this idiot knows nothing about Ìgbòho. Ṣé ìgbà àkọ́kọ́ tí Ìgbòho máa fèsì irú situation tó wà nílẹ̀ yìí? Fine, kò loud wípé government is federal government wọ́n involve. Ìwọ tó bá jọmọ Yorùbá tó gbọ́ story gbogbo bí ilẹ̀ Yorùbá ṣe ń lọ, kò ń ṣe ìgbà àkọ́kọ́ tí Ìgbòho ti máa ń rí àdójúkọ lórí pé à ń jà fún ẹ̀tọ́ ẹni, káyé fọwọ́ lágbára wa lójú. Ìgbà tó ja ogun Mọdákẹ́kẹ́.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ìgbà tó ja ogun Mọdákẹ́kẹ́, gbogbo èèyàn, bóyá ẹ mọ̀, wọ́n dáná sunlé ẹ̀, wọ́n dáná sun property ẹ̀, kò sí nǹkan tí wọn ò ṣe tán. Ìgbà tó ń jà, tó ń support àwọn èèyàn pé ẹ má fìyà jẹlé, ẹ má fìyà jẹlé, kò ń ṣe ìgbà àkọ́kọ́, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin tó ti máa ń dáná sunlé Ìgbòho. Wọ́n ti ṣe fún wọn ní ọdún kan pẹ̀lú Màmá Dami, tó jẹ́ wípé aṣọ tó wà lára Màmá Dami àtọmọ wọn àti Ìgbòho fúnra lára is the only thing tó kù. Gbogbo ilé tó kù náà sọná sí. Eléyìí ò mọ story náà. Kíta ló àwọn wo ló ń bá bọ́ ìrìn ganan? Ẹ̀yin wo lè máa listen sí dìdìrìn tọ́ eléyìí máa sọ yìí? Ah, ó ga o.
Jí tó ń pàṣẹ ayé, òun náà ni gun.
Má sọ̀rọ̀ gan lọ́dọ̀
Ṣètìlí gun bó ṣe rí pé lóòótọ́ ni wípé ìjọba náà ń pè ní amúnimóògùn. Ẹlẹ́ẹ̀kẹta, jí tó ń pàṣẹ ayé, òun náà ni gun.
Àní o má sọ̀rọ̀.
Gbogbo tá a sọ yẹn padà wá wá sí ìmúṣẹ. N tó wá ń pa mí, tó fẹ́ máa ṣe bí ẹni máa pa mí lẹ́kún, mo wá rà àwọn fídíò táwọn èèyàn wá ń ṣe.
Ọ̀kanlọ́mọ, o ò mọ̀, ó fẹ́ pa ẹ́ lẹ́kún, o ò tí mọ̀ pé o ti ń sunkún ara ẹ̀, ò ń ṣọ̀fọ̀ ara ẹ̀ o. Ayé ò mà dán. Ọ̀kanlọ́mọ, ó dẹ̀ pé wọ́n bá mi tàn ẹ́, o ò mọ̀ pé ayé ò ta sánsán ṣá. Ẹjọ́, ta ló rọ́ wèrè lẹ́kún? Ọ̀rọ̀ ayé ẹ̀ tó yẹ kó ká ẹ lára, kó máa wa ẹkún mu, káwọn èèyàn máa bẹ̀ ẹ́, kán máa bẹ̀ ẹ́, kán mú ẹtì, kó ní kán jẹ́ kó sun kúkú, o kò pa ẹ́ lẹ́kún. Èèyàn táyé tiẹ̀ tó ń ṣayé tiẹ̀ lọ, olóńpa ẹ́ lẹ́kún. Kí ló pa ẹ́ lẹ́kún lórí ọ̀rọ̀ Ìgbòho? Ọlọ́run ò jẹ́ kọ́mọ ọlọ́mọ ó kú, torí pé èrò ọkàn yín náà nìyẹn. Yín Yorùbá náà lẹ́gbàbọ̀dé pé kọ́ lọ pámọ́lé bẹ́ẹ̀ ṣe pa bàbá Bọ́lá Ìgè àtàwọn tó kù. Ẹni àgbààgbà tó bá wà nílẹ̀ Yorùbá, tó bá dúró lórí òtítọ́, tí ò ń ṣe àwọn alájẹbánu, àwọn àgbà òfò tó wà nílẹ̀ Yorùbá, tó jẹ́ wípé ohun tó máa jẹ even ní gẹ́rẹ́gẹ́ tó grave òun náà bá kiri, wọ́n máa pa wọ́n ní wọ́n kàn déédéé pa wọ́n tì tomorrow, kò sẹ́ni tó máa rí traces àwọn tó pa wọ́n. No justice. The same thing báwọn yẹn ṣe pariwo pé ilẹ̀ Yorùbá must be great again, the same thing ní Ìgbòho ṣe tán ní kán lọ pa. Ṣùgbọ́n ká lè mọ̀ wípé ìwò tá à ń wà paròyìn ibi káfíńdálá ìjẹtẹ̀ ìjẹtẹ̀tẹ̀ tẹ́lẹ̀ fẹ́ tẹ́ ìjẹtẹ̀tẹ̀ ẹ wá fẹ́ jẹ dágúró tiẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ń bẹ lẹ́yìn ẹ̀, àwọn onílẹ̀ ń bẹ lẹ́yìn ẹ̀, ẹlẹ́dàá tiẹ̀ sì ń bẹ lẹ́yìn ẹ̀, ẹlẹ́dàá ìyá ẹ̀ ń bẹ lẹ́yìn ẹ̀, wípé ìjẹtẹ̀ ìjẹtẹ̀tẹ̀ àwọn tí bí ẹ ò lè jẹ dágúró Ìgbòho, alẹ́ ò lè jẹ dágúró Ìgbòho. Ẹ rò wípé gbogbo tó ṣẹlẹ̀ sí yẹn ó ti tán fọ́tà ẹ̀, ẹ rò pé ó ti lọlẹ̀, kò sí kankan fún mọ́. Ẹ ò wá mọ̀ wípé ilé ọba tó jó ẹ wà ló padà bù sí. Ẹ̀yin ò lè mọ bó ṣe ń lọ. Gbogbo yín, ẹ̀yin olórin òfò àtàdánù, torí ọ̀rọ̀ Tinubu ti lọ sìn, ẹ wá ẹ mà gbọ́ mi o. Orin tí mo rí tí àwọn onífújì dẹ̀ ń kọ kiri, àwọn ti gbé Tinubu débẹ̀, ó ti wà ń bẹ̀ nísìnyí, ó kùgbẹ́ ẹ kọ́ rí burúkú lọ. Ẹ̀yin wo lẹ gbé Tinubu débẹ̀? State mélòó ní South West, ní gbogbo ilẹ̀ Yorùbá, state mélòó ni Tinubu ti win ní election? Torí ẹlẹ́yìn lẹ gbé débẹ̀. Ọ̀dẹ̀ tí gbogbo yín tẹ́ bá ponú, ẹ rò pé somebody like me, mi mọ àmọ́ bó ṣe ń lọ. Ṣé election ló gbé Tinubu débẹ̀? Gbogbo ìyẹn máa ṣàánú mi, ẹ máa bá mi help àwọn wọ̀nyí o. Ṣé election ayé ọmọ tó ń oyún inú gan ọmọ tó bá sọ pé ṣé election, kó béèrè, kó gbé tí sí ikùn ìyàwó ẹ̀, kó béèrè pé, "Baby mi, ṣé election Nàìjíríà ló gbé Tinubu tó become president?" Ọmọ yẹn á mi orí bẹ́ẹ̀ pé no, no. Ayé àtọ̀run mọ̀ wípé election kan ló gbé Tinubu débẹ̀. Ṣé ẹ̀yin, mo kàn máa ń wò yín tẹ́ máa ṣe bí wèrè lórí social media, ẹ jà, ẹ pariwo, ẹ̀yin lẹ ṣiṣẹ́ fún Tinubu. Iṣẹ́ òfò àtàdánù wo lẹ ṣe? Iṣẹ́ yín ò relevant. Gbogbo 10 million march, 100 million march yín àti Yorùwood ẹlẹ́sìn, gbogbo yín pátápátá, òfúùtù fẹ́ẹ̀tì àṣà tí ò nìkan gbogbo èrè orí ìjìnlẹ̀ jẹ́, èrè orí ìjìnlẹ̀ jẹ́, ewé oríjì yín wọ́n padà gbà. Ìbò kan ló gbé Tinubu débẹ̀, kó rí burúkú lọ.
Tinubu tó wà ń bẹ̀, òun sọ̀rọ̀ 10, 15 years ló ti ń ta iṣẹ́ pé òun máa débẹ̀. Òun ló ṣe mú slang yẹn, òun ló kàn on the round table tán jíjọ wà. Ó ti ní sacrifice tóun náà ti ṣe fáwọn tó wà ń bẹ̀ gbà yẹn. So turn by turn náà fi ṣe náà on the round table. Òun ló kàn, ẹ dìbò fún, ẹ dìbò fún. Kọ́ má kàn ṣàlẹ̀ sọ wípé ẹ dìbò ní òun lọ́kàn tiẹ̀ náà ṣe balẹ̀. Kọ́ má sọ wípé ẹ dìbò ní pé kinní kan kàn déédéé gbé síbẹ̀. It is his turn. Ó ti ní òun ló kàn, turn by turn ni. So ibo lẹ ti wá pariwo ẹ̀yin lẹ ṣiṣẹ́ fún? Iṣẹ́ wèrè wo lẹ ṣe? Iṣẹ́ lẹ ṣe tẹ́ ẹ lè rí Lagos State ojú tì yín pẹ̀lú 10 million march, pẹ̀lú flapapa bẹ́ẹ̀ ṣe dá yorùwù dùrú, tẹ́ ẹ wú, tẹ́ ẹ bẹ́, tẹ́ ẹ ga, tẹ́ ẹ kúrú, tẹ́ ẹ sunkún, tẹ́ ẹ ṣe wèrè. Lagos State ẹ lulẹ̀ pí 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 pí. Tó bá yá, àwa la l'Agége, àwa la ní Oǹdó, àwa la ní Island, àwa la ní bí, àwa la ní ibẹ̀ yẹn. Wọ́n ti jẹ́ kó yé yín during the election bẹ́yẹ̀ ẹ̀ mọ̀rọ̀ gbọ́. Ẹ̀yin ọmọ ìgboro àtẹ̀sí, wọ́n ti send signal àti message sí yín wípé ẹ̀ níbi kankan lẹ́yìn yàrá yín tẹ́ ẹ ní, kò síbi kankan tẹ́ ẹ ní. Rubbish lẹ́ bá kiri agídí. Àwa la l'Agége, àwa la la Island, àwa la ní Sùúrùlérè, àwa la ní Ìjẹ̀ṣà, àwa la ní Apọ́ngbọ̀n, àwa la ní kinní kan, kò síbi tá à ní. Ìgbà tó dìgbà election, níbi tí ó ti máa mú result tá a fi máa confirm bẹ́yẹ̀ ẹ̀yin lẹ ní lóòótọ́, àfìgbà tẹ́ lọ́lẹ̀ wáá. Ìyẹn ló fi sọ fún yín pé ẹ ò ní ibì kankan. Ṣé Yíbò nìkan ló wà ní Lagos State? Yíbò mélòó ló wà ní Lagos State? Yorùbá mélòó ló dìbò fún Tinubu? Yàtọ̀ fún Yorùbá, àwọn mélòó ló dìbò fún Tinubu? Ìbò kọ́, ẹ kórí burúkú lọ. Tẹ́ bá wá ń kọrin orí burúkú, èèyàn onífújì, tẹ́ bá rí ọ̀rọ̀ kan mọ́ sí, torí Tinubu ti wọlé, ó ti yí, kò sí kankan fún yín mọ́, kò sí nǹkan tẹ́ fẹ́ wí mọ́. Tó bá jẹ́ wípé Ìgbòho yẹn lẹ wá ń yìnbọn sìn, láti ìgbà tí Ìgbòho ti wà nínú ibi tó wà, ẹ dákẹ́ ni. Àgàgà ẹ̀yin tẹ́ wà ní Ọ̀yọ́ State, tẹ́jọ wà nìbàdàn, tẹ́ dákẹ́, tẹ́ dàbí olúdùbẹ́ ní kojú inú yín fọ́tì ta yín ò ríran láti ìgbà tó ti wà ń bẹ̀. Tẹ́ ṣẹ̀ṣẹ̀ wá kọrí sí, ẹ ti ṣe títí Tinubu, ẹ Ìgbòho, ẹ kórí burúkú lọ, kẹ́ lọ kú. Kí lẹ ṣe fún Tinubu? Àbòsí ẹ̀ lẹ ṣe, owó ẹ̀ lẹ gbà, owó tó gbé fún yín kẹná, èló lẹ ná bẹ̀? Abẹ́rẹ́ iṣẹ́ fẹ́ kí n ba ayé yín jẹ́, ẹ fẹ́ kí n tú àṣírí yín, ṣé fẹ́ kí tú àṣírí yín? Àtẹ́lẹ̀ tó gba certificate kò ṣẹ̀bẹ̀ náà fi fún ẹ ní certificate. Ẹ má jẹ́ sọ̀rọ̀ o, ọ̀kan lọ́ máa kàn báyé gbogbo yín jẹ́, máa tú nǹkan tí kò yẹ kí n tú síta lórí ọ̀rọ̀ yín. Ṣé ilé tó kúnlẹ̀ tó ń wa ẹkún mu tó fẹ́ yọ dànù bẹ́ẹ̀ ní yọ jìgá tí ò mójútó ayé ẹ̀, òun ló fẹ́ fa ẹ ẹ ṣe jẹ́ wọ̀nù ẹ̀ tí ò bá stop láti máa dárúkọ Ìgbòho, MC máa jókòó lórí màtá ẹ̀, ayé àgbọ̀ àṣírí ẹ̀, gbogbo nǹkan tó ṣe ń lọ this very moment. Bẹ́ẹ̀ ni ó ń bẹ lọ́wọ́ ni ó fún bàjẹ́ information ẹkúnlẹ̀. Ọ̀kanlọ́mọ, jẹ́ kó rí ẹ máa pé ibo ni ìwọ àti Ìgbòho ti jẹ́gbẹ́? Torí pé o ti ní access sí Ìgbòho nígbà kan rí, dọ̀zámì pé Ìgbòho ìgbà yẹn ló rò pé wà sìn. Àṣírí àárín yẹn lẹ́dẹ̀ fẹ́ mú. Ẹ̀yin èèyàn, ẹ má dá sáwọn wèrè tó ń kọrin kiri ilẹ̀ ẹ̀sìn àti wèrè Ọ̀kanlọ́mọ ẹ má dá wọn lóhùn. Ẹ tí mọ game tó fẹ́ sáré play ẹ yòó, torí tí Ìgbòho bá ti padà sí Nàìjíríà, wọn á wá lè sọ wípé àwọn náà, àwọn ni wọ́n pariwo tó fi fi sílẹ̀, àwọn náà ṣe kínní. Ẹ má dá wọn lóhùn, ẹ má fún wọn ní iyì yẹn. Ẹ̀yin lẹ ti wà ń bẹ̀ látijọ́ ẹ pẹ̀lú Ìgbòho. Ẹ fi comment, ẹ bá mi fi hàn wọ́n lè mọ̀, ẹ bá mi fi bá tiwọn jẹ́ kán fi Ìgbòho lọ́rùn lẹ̀. Ẹ ti lẹ́ ju Ìgbòho lọ, ẹ máa jù lọ, ẹ fi sílẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n ibi tẹ́mi ti máa ṣàlàyé fún yín pé Ìgbòho kì í ṣẹgbẹ́ bàbá yín. Èèyàn tẹ ló wà ń bẹ̀ yẹn, ẹ̀yin free àbí? Ẹ lè lọ bí tẹ fẹ́ lọ, ẹ lè ṣiṣẹ́, ẹ lè kúrú, ẹ lè ga. How come tó jẹ́ pé èèyàn tí ò lè jáde, tí ò lè ṣiṣẹ́, tí ò lè ṣe kankan gẹ́gẹ́ bẹ́ ṣe sọ, òun ló orúkọ ẹ̀ lásán ní ṣe ní o, kò tí ì sọ̀rọ̀ o. Torí bí Ìgbòho tèmi mọ̀ nísìnyí, tí ó bá sneeze lásán, tí media bá gbé, Google gan á mọ̀ pé èèyàn kan sneeze. Kàgàgà kí bá mi ò ṣà ọmọ alágbẹ̀dẹ òde kó wá wúkọ́, tá a bá gbé jáde, tá a record ẹ̀, tá a gbé jáde, Google gan á mọ̀ pé èèyàn kan tún wúkọ́, ó wúkọ́ Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ibi tí Ọlọ́run kéde nìyẹn, ibi tí Ọlọ́run kéde nìyẹn. Kò tí ì wúkọ́, orúkọ ẹ̀ lásán tẹ kàn mú tẹ̀ ń lò, òun ló ń fún yín lóúnjẹ. Ìyẹn ò dẹ̀ tí tó kẹ́ ẹ respect ẹ̀, kẹ́ ẹ gbà fún ọ̀gá yín, kẹ́ ẹ gbà fún bàbá yín. Ọ̀dẹ̀.
President Tinubu, ẹ release Olóyè Sunday Igboho. President Tinubu, ẹ fún Olóyè Sunday Igboho ní freedom. President Tinubu, ẹ kí Olóyè Sunday Igboho wálé. Wàláì túmọ̀ bí láìláìsí láìláìlá wà. Bíyàn bá jẹ orí ahun, bíyàn bá jẹ orí ahun, àánú Olóyè Sunday Igboho á ṣèyàn.
You must be sick in the head. Gé bàbá yìí ní problem, ó sick gan-an.
Bá jorí àwọn, kí ló fa orí àwọn jíjẹ lórí pé àmì èèyàn tó rántí K1 The Ultimate, attention seeker? Bàbá, ẹ kúkú ti sọ wípé níbi tá ẹ wówó dé báyìí sí, pẹ̀lú gbogbo owó tẹ́ ti rí náà, owó yìí náà ni àwa kú lówó fẹ̀yìn. Ẹ wá wá wá, kò pé rí. Ẹ ti ní nọ́mbà yín ti wà available for everybody báyìí sí. Tẹ́ ẹ bá fẹ́ kán wá kọrin fún wọn lórí bẹ́ẹ̀dì inú yàrá ẹ̀, kó gidigbo gidigbo yín lọ bẹ́ẹ̀ lọ máa kọrin bẹ́ẹ̀. Irú owó wo lẹ̀ ń wá? Èmi ò bá ti yín wá. Ọ̀kọ́lọ́mọ onítẹ̀yọ̀ bá jorí ahun, torí Wàsíù tó wó nǹkan tó tún lè fi cash attention àwọn èèyàn. Ṣé o mọ iye oríṣiríṣi orin tó ti release lẹ́nu last year síbí? Ọ̀pọ̀lọpọ̀ ìlà àpadà gbọ́ nígboro ayé o, àgbọ́ rárá, torí tí Wàsíù bá release tẹ́lẹ̀, ayé gbogbo everywhere blast. So tí wọ́n bá wá wá come back padà, tó wá kú Ìgbòho lókù, torí gbogbo owó oríjì tí Wàsíù kọ mọ́yẹ jáwé orí ìjì lájá ewé orí ìjì, àwọn èèyàn kan wọn ò jáwé, wọn ò jáwé oríjì, wọn ò gbéwé oríjì lọ́wọ́ yín. Ewé oríjì ti padà gbẹ dànù, ọ̀tẹ̀ wọ́wé. Ẹ jáwé oríjì títí títí ayé àtọ̀run kọ ewé oríjì mọ́ yín lọ́wọ́. Ẹ lulẹ̀, ẹ rí Lagos State lásán gbà. Ìgbà tẹ́ wá fẹ́ bò ṣe àṣírí ara yín, ẹ yẹ ẹ àwa mọ̀ọ́mọ̀ jẹ́ kí wọ́n tẹ̀kí kán gba Lagos, kán lè rí federal. Ẹ kọ́ ní burúkú lọ. Lagos State wo náà ń gbà lọ́wọ́ yín tó? Ibo ní gbogbo business Tinubu wà bí òṣèkò? Lagos State wo ló ń gbà lọ́wọ́ yín? Ṣé wọ́n sọ fún yín pé ìbò ló gbé Tinubu ni? Bẹ́ẹ̀ ṣe ṣe 100 million march, tẹ kúrú, tẹ jà, tẹ ṣe constitute nuisance yín lórí social media. Mo ní ṣé ìbò Ọ̀kanlọ́mọ, I am asking you, K1 The Ultimate, Wàsíù Àyìndé, ẹ jọ̀ọ́ sá, ṣé ìbò ló gbé Tinubu dé orí ibi tó wà? Mo ń bí yín ní sà, gbogbo yín àti Táyé Currency, mo bí yín nítorí gbogbo yín wá ń kọrin òfò àtàdánù kiri sí ẹ̀ wá tẹ̀sán kọ́ lè sọ pé yàn re ni yín. Táyé Currency, ibo ló wà láti jọjọ́ yìí? Ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Ìgbòho wà ń bẹ. Òṣùpá, mo gbé fún ẹ o, àwọn èèyàn rèé. Èèyàn lòṣùpá, Òṣùpá tó ń kọrin, Saheed Òṣùpá, Saidon Papa. Èèyàn tó bá ń báyàn jẹ́ nígbà tó dùn, tó kù díẹ̀ káàtó, tó dẹ̀ sì dúró ní ìgbà tí gbogbo àwọn èèyàn ta kété tó sá, má jẹ́ ọmọ mi, má jẹ́ lọ́bẹ̀, má jẹ́ ṣe kinní kan, táwọn dẹ̀ sì ń dúró pẹ́sẹ́, bí gbogbo èèyàn sá fún ẹ̀, má dúró tiẹ̀. Èèyàn ní Saheed Òṣùpá. Eléyìí tẹ́ṣẹ̀ṣẹ̀ ẹ̀yin onífújì ọ̀ràn tẹ́ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ orin Ìgbòho sí, ṣé Ìgbòho rán yín iṣẹ́ ni? Ẹ̀yin kọ́ lẹ ṣẹ̀ṣẹ̀ máa fi message ránṣẹ́ sí Tinubu. Ẹ fi situation yẹn sílẹ̀, kò kàn yín. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láàrin Tinubu àti Ìgbòho àti gbogbo àárín yẹn, òun ló wù yín tẹ́ fẹ́ gbọ́, torí ká lè pètè bọ́ síta tí Ìgbòho bá dé Nàìjíríà, kẹ́ lè sọ pé ẹ̀yin lẹ pariwo, ẹ̀yin lẹ sọ̀rọ̀, ẹ̀yin lẹ pìtì ẹ̀. Orí yín burú. Mi sọ pé orí bàbá Wàsíù, ẹ̀yin kọ́ ni mò ń sọ o. Táyé Currency, èèwọ̀ kọ́ ni mò, ẹ̀yin kọ́ ni mò ń sọ o. Àwọn ọmọ àlè tí wọ́n tẹnubọlẹ̀ lẹ́yìn àwọn, lórí wọn burú. Orí àwọn wèrè wo wá ń bí ọ̀kan lọ́mọ. Ìgbòho kì í ṣe ẹgbẹ́ ẹ̀, ìlara ló bá tiẹ̀ jẹ́. Kó o lè mọ̀ wípé àtàrí àjànàkú wàláì tàláì kì í ṣẹrù ọmọdé. Ṣe bó rí bí rí kó sọ̀rọ̀ nípa auxiliary tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nìbàdàn? Ẹjọ́, irú kí náà ṣe fún auxiliary? Kí ló tí ì ṣẹlẹ̀ láàrin auxiliary àti Mákindé? Àtijọ́ tó auxiliary ti ń pa kúkúrú, tó ń pa gbígbá, tó ń pa ọmọdé, tó ń pa àgbàlagbà, tó ń pa àwọn abiyamọ lẹ́kún nìbàdàn, ṣebí lójú Mákindé ni? Ṣé Mákindé rí nǹkan tó bá dé bẹ́ẹ̀? Rárá, torí pé ó ní ìdí second term election yẹn, ìbò yẹn. Kí ló ń wí ní second term tán bá ìgbà yẹn ni ẹlẹ́dàá yẹn náà wá takò, ló tún wá lọ ṣe the same thing tó ṣe fáwọn èèyàn, ó wá lọ ṣe fún Mákindé. Ìgbà yẹn ni Mákindé mọ́ lára, ló ní kán lọ máa wá kiri lókun láàyè. Nìyẹn náà bá gbé bẹ́ẹ̀ ló gbérọ́ wàláì, wọ́n gbé wọ́n tẹ̀dí lórí auxiliary. Kò pé one week tí auxiliary ti ń sunkún, tó ti ń bẹ̀bẹ̀. Kí ni auxiliary ṣe? Ó máa ń pààyàn kiri ni, ó máa ń ba ayé ènìyàn jẹ́ ni, ó máa ń ṣe bí wèrè ní ibẹ̀ ní Ìbàdàn. Ìgbà tí wọ́n lọ bọ́ sílé Ìgbòho, ṣé wọ́n sọ wípé ó pààyàn náà ṣe lọ bọ́ sílẹ̀?
Ṣán ló rob èèyàn lọ́ ṣe lọ bọ́ sílẹ̀? Ṣán ló jẹ́ criminal lọ́ ṣe lọ bọ́ sílẹ̀? Wọ́n nítorí pé ó ń jà fún orílẹ̀-èdè, wípé a fẹ́ gbọ́ orílẹ̀-èdè tuntun, ó ń jà fún ìran Yorùbá. Ṣé ẹ̀ṣẹ̀ nìyẹn? Èyí tí bàbá Ọ̀ní sì wá sọkọrọjọ́gbọ́n tó so oró tinú oró Ìgbòho mọ́kùn àti ẹ̀yin ọmọ Ifẹ̀, torí ìjà tó ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti Mọdákẹ́kẹ́, kò sí nǹkan tẹ́ lè rí Ìgbòho fi ṣe o, torí pé ṣọ́wọ́ tiyín náà mọ́ ṣẹ́yìn náà ẹ ṣe. Ẹ wo, ẹ má jẹ́ sọ̀rọ̀, torí ká bá tún sọ̀rọ̀ wọn náà rí yín fín. Gbogbo yín tẹ́ ẹ ṣọ̀tẹ̀ ara yín, ọlọ̀tẹ̀ ní gbogbo yín, ọlọ̀tẹ̀ ní yín. Ẹ fi Ìgbòho lẹ̀, ẹ fi Tinubu sílẹ̀, ẹ fi ọ̀rọ̀ case Tinubu àti Ìgbòho ẹ fi sílẹ̀. Ẹ fẹ́ mọ àárín yẹn ni, ẹ fẹ́ gba glory nǹkan tẹ́ ẹ mọ̀ ni, kò sì kàn yín. Lọ ṣàánú ara ẹ, ọ̀kan lọ́mọ ayé ẹ ń jóná gan ni o mọ̀. Lọ fèsì bàbá Aládò àti Ẹsábọ́ọ̀dù tó ń bá ẹ jà, fi Ìgbòho lọ́rùn lẹ̀. Ẹ máa gbọ́ mi, ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ rí bọ̀bọ̀ yìí ni ó ní àánú Ìgbòho ṣòun. Èèyàn táànú ẹ̀ ń ṣe ẹ́, tó o bá dẹ̀ wúkọ́, tó o kọ̀ sọ orúkọ ẹ̀ lásán, millions á wọnú account ẹ̀. Àánú ẹ̀ dẹ̀ ń ṣe ẹ́, táànú ò bá wá ṣe é kọ́. Ìwọ tó lè jáde, tó lè fò nínú plane, tó lè lọ sí anywhere tó wù ẹ́, èèyàn tó ló ń ṣàánú yẹn ní ojúkọ ibi tó wà yẹn, tó o bá dá orúkọ ẹ̀ lásán, ayé àdàbọ̀ ẹ̀, owó á wọnú account ẹ̀, wàá wá become somebody. Tó jẹ́ sí wípé orúkọ èèyàn tó ló ń ṣàánú yẹn, òun ló ìwà lára àwọn tó ń jẹ́ kó wà live. Without you mentioning his name, you can never be somebody. Ó ń pa owó sínú àpò ẹ̀ tó fi ń jẹ́ ọkọ lórí kúdí. Ó ń pa owó orúkọ èèyàn tó ló ń ṣàníyàn, ó ń pa owó fún ẹ ní oúnjẹ tó fi ń jẹ́ bàbá lórí àwọn ọmọ ẹ̀, tó fi ń ṣe yàlòyàlò níwọ. Èèyàn ò lè rí ẹ kó kúrò láti kéèyàn kúrò láti Amẹ́ríkà, kó wá lọ Nàìjíríà, kó dúró lẹ́gbẹ̀ẹ́ títí, kó máa jẹjà, kó lóun jẹ ayé orí ẹ̀. Níwọ tó lọ kúrò lamẹ́ríkà, òdi Amẹ́ríkà ló ń gbé, o ò gbé Amẹ́ríkà rárá. Ìyà ń jẹ gan ni. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ bá mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ní ìyà ń jẹ ní Amẹ́ríkà. Gbogbo ìlú òyìnbó máa ní. Ẹ jẹ́ a máa gbọ́ lọ. Ìyà ń jẹ léyìí o.
Wàláì, àánú olóyè Sunday Igboho á ṣe.
A ní o ṣàánú ayé ẹ̀.
Torí pé
Ìgbòho òkú, kò ṣàìsàn, kò sí nǹkan tó ń ṣe é, kò sí ẹ̀rà òrìn, ó ń ṣe ayé ẹ̀. Fi sílẹ̀, ìgbà tó le koko ó ti kọjá. Gbẹdẹmukẹni nísìn ẹ kórí burúkú lọ ilé ẹ̀gán tán bàjẹ́. Ṣé o lè fi ilé tí ìyálà ìyá ẹ̀ compare ilé ẹ̀ ní? Tó bá wọnú ilé Ìgbòho tó mọ̀ tẹ́lẹ̀, wàá kí ajé kú ìjókòó. Wèrè làwọn eléyìí o. Àwọn tí Ìgbòho ń bá tò tán lọ, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àlè tán lè gbé àwọn information yẹn jáde àti fídíò wọ́n ti láti lé wọn dànù. Ẹ̀yin ò ní fẹ́ mọ àwọn tó ń lọ bá Ìgbòho ní Kútọ̀nù. Ẹ fẹ́ ráṣìírí yẹn ní ẹ lè rí ọ. Kò sí nǹkan kan tó wà lórí social media ń sì tẹ́ fẹ́ fi sọ̀rọ̀ mọ́ ju Yorùbá Nation àti Ìgbòho lọ. Wọ́n á ní Yorùbá Nation gbowó, ẹ̀sùn kún sábọ́. Tẹ́ bá ti kún, tó bá ti kún, kẹ́ ẹ gbé mu àbí kẹ́ ẹ gbé wẹ̀. Ṣé owó tiyín wà lára àwọn tó dáwó fún wa? Ẹ fi Yorùbá Nation lẹ̀. Gbogbo wa náà lájọ rí bó ṣe ń lọ lórí social media. Bó bá dá aṣọ jọ sí fẹ́lòmíì níbí, wọ́n á dá gèlè fẹ́lòmíì, wọ́n á kó ṣéènì fẹ́lòmíì. Tọ́wọ́n bá dẹ̀ raṣọ, wọ́n á dẹ̀ máa sọ pé kinní kan tó bá àwọn tó dẹ̀ ń gbaṣọ náà sílẹ̀, gbé gold, gbé gbogbo ẹ̀ sílẹ̀ náà, èpè lẹ tún máa fi fún wọn lọ́la. Irú yín yẹn lẹ máa lẹ́ fẹ́ sọ̀rọ̀ séyàn kan, torí gbogbo nǹkan kọ́ lèèyàn ṣẹnu ṣuṣuṣuṣu sí. Téèyàn bá tiẹ̀ ti ń dàgbà, tó ní ọjọ́ lórí díẹ̀díẹ̀, tó ní ọjọ́ lórí, ó máa ń ní àwọn ìwà, ó ní ọjọ́ orí, ó máa ń bú èèyàn, ó máa ń gba àwọn ìwà kan lọ́wọ́ èèyàn. Bọ̀ báwo ni ká ti sọ tèèyàn tó ń lọ́jọ́ lórí lójoojúmọ́ lójoojúmọ́, tó dẹ̀ ń dìdìrìn sí, tó ń ṣe rádaràda sí, tó ń bojú ayé ara ẹ̀ jẹ́, tó ń bojú àwọn ẹbí jẹ́, ara jẹ́, ọ̀rẹ́ jẹ́ pẹ̀lú ọjọ́ orí? Àwọn èèyàn wá mú wọn láwò rẹ́rìn, wọ́n fi ń pa depression. Àwọn ọ̀dẹ̀ mọ̀ wípé ojú burúkú nǹkan táwọn èèyàn sọ lẹ́yìn wọn, ojú tán fi ń wò wọ́n ó lẹ́tíkẹ́. Irú àwọn yẹn làwọn máa bọ́ síta tán láwọn fẹ́ sọ̀rọ̀ sí iṣẹ́ táwọn kan gbé dání. Wà ní kan tó bá dẹ̀ sọ̀rọ̀ báyìí sìn, ẹkún lẹ máa máa sun behind the closed door. Lẹ máa máa pe January, lẹ máa pe February, lẹ pa lára, lẹ pe ajérò. Ẹ lọ wọ́ọ̀nù ẹ o, kó má sọ̀rọ̀ sí mi mọ́ o, ẹ lọ wọ́ọ̀nù ẹ. Ẹnu yín dẹ̀rẹ̀, ẹnu yín ò ṣe é gbẹ́lágún because ẹlẹ́tẹ̀ẹ́ ni yín. Tẹ́ ẹ̀ bá tí ì tẹ́, ara yín kì í balẹ̀.
Ìbànújẹ́ ni fún ẹni tó ti ga, ẹni tí ó ti ń pàṣẹ, kó wá padà wá di ẹni tó wá tọ́lọ́n wá rẹ̀ nílẹ̀.
Tó wá padà wá dẹni tó wá ń pàṣẹ lé lórí. Ah!
Olórí burúkú ni báyìí o. Ah, mo rí i pé kò sóhùn lẹ́nu ẹ̀ mọ́. Ìbànújẹ́ ni fún ẹ, ó kú ọ̀fọ̀ ayé ara ẹ o. Èèyàn ọ̀ọ́, ta ni ìbànújẹ́ wà fún tó ti ń pàṣẹ? Ṣé wọ́n sọ fún ẹ pé Ìgbòho pàṣẹ? Ẹ bá mi sọ fún ẹni rẹ, ẹ ní láti sọ fún bó ṣe ń lọ. Àwọn important personnel, ẹ̀yin ọmọ ìgboro, ẹ̀yin ìdẹ̀tí àánú olóòórùn ọ̀bùn, ẹ̀yin ní Ìgbòho rò pé èèyàn ní yín tẹ́lẹ̀ tó kó yín mọ́ra. Ní ìgbà tí Ọlọ́run wá fẹ́ ṣe bẹbẹ nínú ayé Ìgbòho, ó jẹ́ kí ó ẹ mọ ìhà tí gbogbo yín wà, ó kó gbogbo yín, ó gbá yín dànù. Ṣó wá rí àwọn VIP, VVIP? Eléyìí ò mọ bó ṣe ń lọ. Bóyá o mọ̀ pé Ìgbòho gan apàyẹ fọba orí adé gan. Tí Ìgbòho bá ṣe báyìí, 1,000 á dìde. Tí Ìgbòho bá ṣe pé o mo fẹ́ kẹ́ bá everybody á máa sáré forí gbára wọn ni, àtọ́wọ́ àtìjẹ àtẹ everybody, everybody pé ẹ ò ṣà kí ló ní, ṣé ká sáré lọ ṣe ni àbí ká dúró? Tí Ìgbòho bá nawọ́ sí wípé ẹ wá nǹkan bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́ everybody, ẹ̀rù gan bà Ìgbòho pé kí ló dé, kí ló ń ṣe tó tó báyìí? Wọ́n fowó fẹ́, wọ́n fọlá fẹ́, wọ́n fi yìí fẹ́, wọ́n fi gbogbo nǹkan ilé ayé pátápátá ni wọ́n dàbò Ìgbòho left, right, center. Ìwọ wo, ìwọ tó bá ti dórí social media tó jẹyàn níwọ tó lọ sí Nàìjíríà tó lọ tọrọ credit nìbàdàn. Ẹ máa wo èèyàn tó ní èèyàn tó ti ń pàṣẹ tí ò ráṣẹ pa. Àṣẹ wo ni Ìgbòho rí pa? Kò sí nǹkan tí Ìgbòho ṣe tẹ́lẹ̀ tí ò ṣe ń sìn, kò lè yé yín ni. Ibi tẹ́ rí dé ni ohun yìí kẹ́ wá tójú bọ situation yẹn sì kẹ́ lè máa sọ wípé kinní kan. Èmi dúró de ìyálà ìyá yín. Ẹ fi Ìgbòho lọ́rùn lẹ̀, ẹ má bà bẹ̀bẹ̀, kò ṣe anybody. Ọba aládé tí Ìgbòho bá ṣe, bọ́ síta kó wá sọ. Ìjòyè tí Ìgbòho bá ṣe, bọ́ síta. Gbogbo tí Ìgbòho ṣe tẹ́yìn kan dẹ̀ ń ṣe bí olórí burúkú, ẹ ti sọ fẹ́ ti wọ́n ẹ̀ kò dá ṣe o. Torí àwọn àgbààgbà, lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n sọ fún wa pé ká go on song. The first rally ta kọ́kọ́ ṣe ní October 1st ní 2019 or 2020, ó ní iye àwọn àgbààgbà tó ń bá Ìgbòho ṣe meeting tí wọ́n dẹ̀ ń fọwọ́ sọ̀yà wípé nígbà tá ti pariwo, tó ti fi message, tó ti pariwo restructuring láti yọ ọdún, tó ti pariwo, tó ti ṣe oríṣiríṣi tí Buhari ò ready, níbi tá a bá dé ilé tí tó lọ ni Ìgbòho ó yá nìṣó. Ṣùgbọ́n ṣèdè tí mo pé ọ̀pọ̀lọpọ̀ àgbààgbà ilẹ̀ Yorùbá, owó kékeré bẹ́ẹ̀ náà máa fi fún wọn, nǹkan tó ṣe wọ́n wá pátì bí èkó ṣàgbàgbà ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni, just like you. Kàtílẹ̀ tó ṣú kílẹ̀ tó mú wọ́n ti sọ̀rọ̀ àná dìgbà míì. Àbẹ́yìn èèyàn ẹ̀rí fídíò yẹn níbi tó ti sọ pé ẹ̀yin nu Ọlọ́run, ṣé nǹkan tá a jọ sọ nìyẹn? So ká lè mọ̀ wípé nígbà tó délẹ̀ tán, everybody wá takété wípé Ìgbòho nìkan ni, but ó láwọn tí wọ́n jọ sọ̀rọ̀ tọ́jọ́ pátọ́jọ́ kú tán ní ó yá nìṣó bọ̀ síbẹ̀. Ẹ kú ti yín o, ẹ̀yin àgbààgbà ọ̀hún, ṣé ẹ padà ṣẹ̀sí níta sìn ní ilẹ̀ Yorùbá tó mọ́lẹ̀ ní? Ẹ̀yin àgbààgbà ọ̀hún náà lónìí báyìí, ẹ̀ lórúkọ rẹ̀, ẹ̀ ní kọ̀rọ̀ rẹ̀ ilẹ̀ Yorùbá. Ojú burúkú làwọn ọmọ Yorùbá fi ń wò yín. Ẹ padà wá fi ìwà yẹn wá fi ṣẹ̀sìn ọ̀run, wá fi ń ṣẹ̀sìn àwọn èèyàn ọmọ game tó lọ àsìkò ọ̀rọ̀ tí tó. Mi ì fẹ́ kí fídíò igun jù. Ọ̀kanlọ́mọ, Ìgbòho kì í ṣe ẹgbẹ́ ẹ o. Wá fi Ìgbòho kó wo auxiliary bó ṣe lóun lágbára tó. Wanted lásán náà gbé sórí ẹ̀, kò jẹ́ kó lo a week, ó sá lọ dèní, ó sì ń sá kiri. Mákindé, Governor Mákindé, bàbá mi, Governor Mákindé, kìnìkan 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 kìnìkan. Ẹ wá máa sọ wípé kìnní bàbá yín òun ní Ìgbòho. Ẹ̀rọ oògùn ẹ̀ṣẹ̀ ìlara ló ń ṣe yín, ẹ̀dẹ̀ máa lára kú ni. Ẹ̀yin èèyàn mi understand láyé mi. Kéèyàn máa sọ wípé ìwọ ò wà òkè, èèyàn tí ò wà òkè, ìwọ wà òkè, òun bú o sọ pé èèyàn kò wà òkè, èèyàn tó dẹ̀ ní kò wà òkè, kò rọ́rọ̀ sọ, kò rí nǹkan kan ṣe yẹn. Tó o bá tí ì dárúkọ ẹ̀, o ò tí ì jẹ́yàn, kò séyàn tó máa mọ̀ bẹ́ẹ̀ yóò sọ̀rọ̀, owó account á gbẹ. Ṣùgbọ́n tó o bá mẹ́ṣọ̀ orúkọ ẹ̀ lásán, ìwọ fúnra lára ẹ ló fẹ́nu ara ẹ sọ. Kò ṣe pé ara àràbù fún ẹ. Gbogbo yín lẹ gbọ́ fídíò yẹn tó ní tóun bá ti broke, tóun nídìí owó, ẹ̀yin ẹlẹ́sìn kò sówó ń bẹ̀, irọ́ ni. Ó ní Saheed Shittu, ẹ̀dẹ̀ ti mọ̀ wípé tó bá ń bá Saheed Shittu jà, kì í ṣe pé bí ọkàn fẹ́ bá ọmọkùnrin yẹn jà. Ó ti ní tóun bá ti broke ní, ẹ̀dẹ̀ mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ dé láti Nàìjíríà.
Ṣé ẹ mọ̀ wípé nínú fídíò ẹ̀ tó ń lọ lórí social media nìbàdàn, ó ń tọrọ owó kiri, owó credit ni, kò sí credit. Báńbí àlà ló ṣe kúrò Nàìjíríà tó fi dé padà sí ìlú ẹ̀ tó lóun dé sí. Tẹ bá wá rí tó ń sọ̀rọ̀ ọ̀kan lọ́mọ, tẹ rí tó tún dárúkọ Ìgbòho, ó yẹ kẹ́ ti mọ nǹkan tó ń ṣe. Ẹnu gbẹ ọ̀kan lọ́mọ ní ìdí owó, ẹ̀dá kúkọ ṣàánú ayé ẹ̀ wò, ẹnu gbẹ. Ó ṣe sọ̀rọ̀ Tinubu kán lè fún ẹ lówó, orúkọ tó jáwé jura wọn lọ yéé. Bàbá bàbá tí Ìgbòho bá wúkọ́, everybody everywhere skyrocket. Ó dẹ̀ láàánú ẹ̀ ṣe é, ẹ gbà mí ẹ̀yìn èèyàn. Tí Ìgbòho níbi tó wà, níbi tí Ọlọ́run mi tó ká Ìgbòho dé, ó kẹ́ tóhun tóhun, ó kẹ́ tọ̀rọ̀tọ̀rọ̀. Ọlọ́run wá sọ ohun Ìgbòho sọ di gold. Ọlọ́run sọ, ó bless, ó ya ohun Ìgbòho, ọ̀rọ̀ ẹnu ẹ̀, ìsọ ìdí ẹ̀, ìgbẹ́ ẹ̀, ìmí ẹ̀, everything about Ìgbòho, ó wá sọ di igi ọ̀pẹ látòkè désàlẹ̀, igi ọ̀pẹ kìkì owó. Ìgbòho wá di kìkì owó láti irun bó o jókòó, bí bó o jókòó owó ni, bó nàró owó ni, bó yí báyìí náà mọ̀ ni, bó bá yẹ báyìí náà mọ̀ ni. Yes, àgàgà kí bàmí wá sọ̀rọ̀, gbogbo social media everywhere blue, gbogbo àgbáyé Google gan àmọ́ ìpéyàn kan tún sọ̀rọ̀. A ní ẹ sọ̀rọ̀ Tinubu kó jáwó fún yín, ẹ máa wo wèrè. Ó lóun ṣàánú èèyàn, èèyàn tó ń ṣàánú ẹ̀, tó bá sọ̀rọ̀ ẹ̀ lásán, tó dárúkọ ẹ̀, òun ló ń fún ẹ lóúnjẹ tó fi ń ṣọkọ lórí kúdí, òun ló fún ẹ lówó tó fi ń ṣe kíni, tó fi ń jẹ́ bàbá ọmọ, tó fi ń bí àbí tíwọ náà ṣe bí èèyàn. Ó dẹ̀ lóun ṣàánú ẹni yẹn. Ẹjọ́ ẹ̀yìn èèyàn, ẹ bá mi kọ síbi comment section, ta ló nídìí àánú báyìí? Lórí pé Ìgbòho èyà, ta ló nídìí àánú nínú àlàyé kékeré tí mo ṣe? Nígbà tó tún máa finish ayé rẹ̀, ó ní ẹ àwọn tó ń sọ̀rọ̀ tí Ìgbòho bá dé Nàìjíríà lénìí, kò lè ṣe nǹkan kan fóun. Ní ìwọ àbáláàrú ẹ, ẹ̀rù ti ń bà ẹ́, guilty conscience ti mú ẹ. Wọn la ṣe máa ń sọ fún yín, ìwọ̀nba ẹrù tẹ bá lè gbé òní kẹ́ dì. Ìgbòho tí ì dé, ó ti halẹ̀ mẹ́lẹ́dàá ara ẹ̀ kí lè ṣe nǹkan kan fún ẹ. Á ṣe 20, á ṣe billion. Mo ní Ìgbòho ànákọ́ leléyìí, Ìgbòho àsìkò yìí ni ọmọ wa tẹ̀ kó tó rí ni. Bó bá rí, wàá kíra fún bàbá ẹ̀ ni. Ìgbòho tó kàn lè dédé kù gìrì wọlé kó ṣe é ní àtẹ́lẹ̀ ti yàtọ̀. Kí ló ń ṣe yín? Àwọn eléyìí ń bọ́ bàjẹ́ wọn agbó àwọn tẹ́ lọ ń wá attention wọn kiri, àwọn yẹn ń wá Ìgbòho kiri ni. Ó dẹ̀ pẹ́ mọ̀ kankan. Bóyá ẹ fẹ́ kí n já mi tí ìjà kò tí ìyá, ó dìgbà tíṣẹ́ yẹn bá pé tán pátápátá tí gbogbo ẹ lọ, màá wá máa tú gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ mọ̀ kẹ́ mọ̀ kẹ́ mọ̀ kẹ́ á tú síta fún yín. Gbogbo àwọn ìwọ ọ̀kan lọmọ tó ń sá kiri, tó ń wá attention wọn, tó ń wá connection wọn, àwọn ń wá connection àti attention Ìgbòho. Ṣé o ti ríbi tó ti yàtọ̀ yìí pé ìwọ gangan ló nídìí ẹ̀pù? Ìwọ làánú ẹ̀ ń ṣe gbogbo èèyàn, ìwọ nìyà ń jẹ́ àtàlátà ọ̀pọ̀pọ̀ rìpọ̀ ìyà ó ti jẹ́ ẹ́ pa. Èèyàn tó bá dẹ̀ wù ẹ́ bó ṣe ṣe yìí, kọ̀ọ̀kan wà tó ti ṣe tó ń tì ẹ́ kiri, ó ní ìfọ̀kànbalẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ wo ìgbésí ayé ọmọkùnrin yìí. Tó bá ń sọ̀rọ̀ gan, anything tó bá ṣe, bó o bá dúró lórí fídíò anywhere tó bá wà, tẹ́ bá farabalẹ̀, tó ní gift yẹn, tó lè read many things, tó lè sing beyond. Ẹ wò ó dáadáa, nǹkan kan ṣe bọ̀bọ̀ yẹn, ọkàn ẹ̀ ò balẹ̀. Bí ìgbà téèyàn gbé nǹkan mi tára ẹ̀ ara ẹ̀ ń ṣe wèrè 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 wèrè, ọkàn ẹ̀ ò balẹ̀. Go and work on yourself. Ọ̀kan lẹ́rù fi Ìgbòho lọ́rùn lẹ̀, lọ fèsì Babaládò àti Esabod, lọ fèsì àwọn tẹjọ́ ń jà. Ẹ̀yin onífújì, ẹ wá, ẹ wá, ẹ wá. Tá ẹ bá rórin kan tó máa fi lísì sí yín, ẹ jẹ́ kó rí pé gan ni o. Ẹ fi Ìgbòho sílẹ̀ jọ. Saheed Òṣùpá, tó bá kọrin wà láyàwó ẹ̀yà àbá ẹ̀ promote ẹ̀, apariwo ẹ̀ síta wípé Òṣùpá ó kọrin. Ṣé Òṣùpá òde Kútọ̀nù ni? Báyìí Òṣùpá idán gangan, àwọn eléyìí gangan ni dán, idán làwọn eléyìí. Ènìyàn ni ẹ́, Saheed Saridon Papa, ènìyàn ni ẹ́, na man you be, na person you be. Àwọn eléwé oríjì òfò, wọ́n ti pa jáwé eríjì, jáwé oríjì, ayé ògbéwò. Àwọn elébùrẹ̀, ewé oríjì làwọn já, èbùrẹ́ làwọn jẹ. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣe báyìí. Many things dey happen behind the closed door, but ire ló máa já sí láìpẹ́ láì jìnnà. Àgbúrò rè, àgbúrò ayọ̀. Òun ló mú gbogbo wọn tó ń ṣe bí olórí burúkú, èyí tó ń bẹ̀bẹ̀ ń bẹ̀bẹ̀, èyí tó ń mèkà fò mèkà fò, òwá wá ṣe bẹ́ẹ̀ ni kó pìtì ẹ̀.
Ah ah, it's too late for your life. It is too late for your life. Ẹ̀yin oní ìdẹ̀tí àánú yẹn, ẹ̀ sí ń bẹ́ẹ̀ mọ́. Ẹ̀ ráyè, ẹ kó sì lọ. Ẹ yá, ẹ̀yin tí Yorùbá Nation, ẹ tí wọ́n sí kànga, ẹ tí wọ́n sí kànga, kó sì lọ. Ẹ̀yin tèmi, ẹ bá mi fi comment sọ fún un. Bàbá bàbá ẹ̀ ní Ìgbòho jẹ́. Ẹ jẹ́ kó yé wípé Ìgbòho tó wà nílé tẹ́rù ẹ̀ ara ẹ̀ ń bá ara ẹ̀. Ìgbòho wà ní Kútọ́nù, ẹ̀yin ẹ̀ dárúkọ ẹ̀ lásán, wọ́n fún yín ní mílíọ̀n. Ẹ bá mi sọ fún wọn wípé Ìgbòho ló tún pawó fún wọn tó fi ń ṣe ọkọ. Ìwúkílẹ̀ tó fẹ́ kí Ìgbòho ṣe fún yín? Jẹ́ kí bàbá ńlá bàbá ẹ̀ kó wá sọ̀rọ̀ lórí social media, káwo èèyàn tó máa wẹ̀ ẹ́. Gbé ohùn lọ record bàbá ẹ̀ tó bá yìí wà láyé. Lọ record àwọn tó dáa jù nínú family yín, tó ga jù nínú ayé. Lọ record ẹ̀ kó wá play lórí social media, kó wá jẹ́ káwo iye views tó máa ní. Ṣùgbọ́n dárúkọ Ìgbòho kò là. Ìgbòho aláṣẹ là, igi owó látòkèdè sálẹ̀. Èmi Ìgbòho owó ni, ìgbẹ́ Ìgbòho owó ni, ìtọ̀ Ìgbòho owó ni, ìtọ̀ ẹnu ẹ̀ owó ni, ẹ̀rín Ìgbòho mo fọ́ owó ni. Sunday Kútọ́nù mi, bàbá dára, we love you die, we love you die. Ẹ wo gbogbo yín tẹ́ ẹ pariwo aṣíwájú, tẹ́ ẹ wá sọ pé ẹ̀yin lẹ gbé débẹ̀, ẹ kó ṣe orí burúkú lọ. Aṣíwájú gangan mọ̀ wípé ẹ̀rí kankan ṣe wèrè lẹ́jọ́ gbogbo owó ẹ̀tẹ́ gbà. Ṣé ẹ pín ni? Àtẹlẹ́ ìta gbéjáde tó fún ní certificate, ṣèbó ní iye tó kó lè lọ́wọ́? Ṣé iye tó kó lè lọ́wọ́ tíntìn níbẹ̀ kọ́ ló ná? Gbogbo bẹ́ẹ̀ ṣe ṣẹ̀sìn behind the close door pẹ̀lú ẹbẹ̀ àti everything kan tó gbé certificate. Ẹ má jẹ́ táṣìírí gbogbo yín síta, ẹ ṣì èrè gan-an. Àbí eléyìí tó jẹ́ wípé after 100 march, 20 million march, wọ́n sọ fún wọn náà, ṣe fẹ́ kí n bá yín là ní níwọ̀n tó fẹ́ yọ ẹ́ fótó bẹ́ẹ̀ ní yọ jìgá ó ní iye ọba aládé. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀, ẹ má tì mí o, ẹ má tì mí o, má tí náà bọ́lẹ̀ o. Ìsílẹ̀ máa pariwo gbára dára kiri ìgboro, ẹ kó ṣì lọ́jọ́. Ẹ̀yin tèmi, ó yá, ẹ bá mi drop comment sábẹ́ fídíò, ẹ bá mi sọ, ẹ bá mi fi message ránṣẹ́ sí idiot ẹ ọ̀kanlẹ̀rọ. Ẹ má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Gbogbo ẹ̀yin tẹ́ subscribe, mo mọ̀ lóore. Thank you, God bless you. Thank you for your support. Thank you, thank you, thank you, thank you, thank you. Ṣé mo wíire?